Àwọn kankan bẹ tá a máa ń fẹnu wá ṣe tó lè ba gbogbo iṣẹ́ wa, tó lè bà á jẹ́. Inú Al-Qur'an Al-Karim, Ọlọ́ni wailun likulli humazatin lumaza. Gbogbo alama súra yìí àti áyà yìí. Ṣùgbọ́n o mọ̀ pé bó ti ń ka yìí, tó o bá sọ́ra, bóyá wà ń nu àwọn tọ́lọ́wọ́n bá ń kọ̀ǹdẹ́mù bí yìí, ó ń ṣépè lera rẹ̀ nìyí. Ọlọ́ni wailun, ègbé, ìyà, ìbínú òun Ọlọ́run, ibi dandan òun Ọlọ́run kó máa bá ta ni? Wailun likulli humaza, kó máa bá humaza àti lumaza. Ṣé kìí ṣe pé humaza ni wọ́n náà? Ṣé kìí ṣe lumaza ni ẹ́? Ta ni humaza? Abanijẹ́ lójú ẹni. Ta ni lumaza? Abanijẹ́ lẹ́yìn ẹni. Ta ni humaza? Ẹni tí máa parọ́ mọ́ ni. Ẹni tí ó parọ́ mọ́ ni ó ní humaza. Ta ni lumaza? Ẹni tí jẹ́ pé kò sẹ́ni kankan tó lè dá níwájú rẹ̀, gbogbo èèyàn ní ìdá. Yóò rí kinní kan tí ó fi bu, yóò láàrin ibù kan tí ó sọ nípa yẹn. Lumaza nìyẹn. Àti humaza àti lumaza, ẹnu wọn yìí òní ó kó àgbákò bá wọn. Ọlọ́ni ègbé, ìbínú òun ó wà lórí gbogbo humaza, gbogbo ẹni tí bá máa ba ní jẹ́, tí wọn náà sí nínú wọn tó máa bá àwọn èèyàn jẹ́, ní tí wọn ò ṣe tó ní wọ́n ṣe é, ó sì parọ́ máa àwọn ènìyàn, ó parọ́ máa àwọn ènìyàn, ó parọ́ jẹun lára àwọn ènìyàn, ó parọ́ jẹun lára àwọn ènìyàn. Ara ń tẹ̀ ń fẹnu wá ṣe tó lè kó bá wa nìyẹn. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní dábàá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lálẹ́ Janna, ìbẹ̀rù Ọlọ́run ló bí wọn wọ́ ọ, àti kíni, àti ìwà dáadáa, ìwà ọmọlúwàbí. Tẹ́bá wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nù náà, èyí tó gbé wọn wọ̀ òun náà ní kíni? Ẹnu àtàbẹ́ wọn. Tẹ́ bá rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn nù náà, èyí tí ó gbé wọn wọ̀ òun náà ní kíni? Ẹnu àti abẹ́ wọn. Ìyẹn ní zina. Ẹnu yìí ní lọ́pọ̀lọpọ̀ ló fi bára rẹ̀ nù náà. Ẹnu tó fi ń ba àwọn èèyàn jẹ́, ẹnu tó fi ń parọ́ mọ́ àwọn ènìyàn, ẹnu tó fi ń parọ́ jẹun lára àwọn ènìyàn, ẹ̀rọ tó fi ń parọ́ fáwọn ènìyàn. Òbí mi ò sì parọ́ báyìí kódà lójú àwọn ọmọ rẹ̀. Àwọn ọmọ ó sì máa wò pé gbogbo wọn mọ̀ nínú ọkàn pé dádì irọ́ lẹ̀ ń pa, ò sì lè sọ. Màmá mi irọ́ lẹ̀ ń pa, ọ̀gá mi ó parọ́ lójú àwọn ọmọọṣẹ́ rẹ̀, ó sì máa wò pé ọ̀gá wa yìí wàláhì kírímínà ni. Ẹlòmíì ó parọ́ mọ́yàn báyìí, kódà ẹ tún máa wò pé pẹ̀lú ewu tó wà lérí yìí náà, ẹ sì ń parọ́, ẹ sì ń fi ewu eré ẹ fi ń parọ́, ẹ retí àtibọ̀tán, ẹ retí àtibọ̀tán pẹ̀lú ntẹ́ ń fẹnu yín sọ yìí. Ẹ dákun, ẹ já ṣọ́ra pẹ̀lú ẹnu wa. Ànábì sallallahu alaihi wasallam ó sọ fún Mu'az níjọ́ kan, ó ní Mu'az, sọrí, ṣọ́ra fún ẹnu rẹ̀ yìí. Mu'az ní Ànábì, ṣé Ọlọ́run ó jẹ wá níyà nítorí pa ń sọ̀rọ̀ ni? Ànábì ní ọ̀rọ̀ yìí ẹ Mu'az, kí ló rò pé yóò gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọná bí ẹ bá ṣe ẹnu wọn? Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Gbogbo ń tà ń sọ Ọlọ́run ọba mọ̀, gbogbo ń tà ń ṣe Ọlọ́run ọba rí wa o. Ẹ jẹ́ á gáàdì ẹnu wa yìí, kẹnu wa yìí kó má wàá kó bá wa. Ìkẹ́ Ọlọ́run lẹ́nu pa lè sọ̀rọ̀, ṣùgbọ́n tá a bá sọ́ra, ìkẹ́ Ọlọ́run yìí ó lè mú ìjìyà Ọlọ́run wá bá wa. Kọ́lọ́ má fìyà jẹ nìkan kan nù wa o. Kọ́lọ́ kó ṣàforíjì fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ̀mẹ́jà wà nù àwọn humaza àti àwọn lumaza, kọ́lọ́ kó kọ́ wa máa ṣe.